Ìjọba adelé tá à ń retí dé, kẹ́ni ó sùn ó tají ní kíá, kàtà tí wèrè tarúgbó tomidan ó yá ẹ múra. Gbogbo ọ̀dọ́ Yorùbá, ẹ̀yìn dà? Oríire dé, kábọ́ lọ́wọ́ amúnisìn kárọ̀nà ìgbàlà. Ọmọ Yorùbá, Ọlọ́run ti gbà wá. Ẹ dákun, ẹ ṣàmì. Ibi afẹ́ yà sí ọ̀nà ni wọ́n ti dàrú. Adelé lókù tí ó tó ìjọba adelé lókù kágbárùkù tì. Àlọ́ ó lédè tó jọra wọn, àṣà tó bára wọn mu, ó pẹ́ tó ti nàró wá mú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ti gbé kò mọ́ òkun ìlànà ìṣèjọba yọ. Yorùbá ọmọ aládé, ọmọ odù tó dá ìwà. Gẹ́gẹ́ bí mo ṣe wí létí yín ẹ̀yin èèyàn ìlú, mo ní orílẹ̀-èdè ní Yorùbá, orílẹ̀-èdè Haúsá kó yé gbogbo wa, orílẹ̀-èdè ní Ìgbò kíkó wá gbọ́, gbogbo wọn ló parapọ̀ tí wọ́n di Nàìjíríà. Àtọ̀húnrìn wá ní Fúlàní ṣe bọ́rọ̀ ẹ̀sìn làwọn gbé wá tí wọ́n fi wọnú àwọn Gàǹbàrí tí wọ́n wọlé sáwọn Haúsá lára pẹ̀lú ogun jihadi. Òdodo lọ̀rọ̀ tí mo fi ń kéwì yìí. Ṣe báwọn òyìnbó arẹ́nijẹ ló pawápọ̀ láìró tèdè àṣà àtà ìjọra wa. Wọ́n kúkú mọ ohun tí wọ́n ń ṣe kí wọ́n lè máa kó wa lálùmọ́nì. Ṣùgbọ́n o agbọ́nà agbọ̀nà ọ̀rọ̀ ti lójú, ọpẹ́ ló já sí. Àjọ ilẹ̀ òkèèrè ti gbóǹtẹ̀ wọn lù ú, wọ́n ti ṣe sàdánkátà wa. United Nations ti gbà pé orílẹ̀-èdè ní Yorùbá, pé a lè dádúró gédéǹgbé. Gbogbo ọmọ aládé kábàárà wayọ̀ lókù. 2022 ní kéde ayọ̀ yìí wáyé pé Yorùbá ti dúró bí orílẹ̀-èdè, pé a ti dìlú olómìnira, a ti kúrò nínú Nàìjíríà. Kí là ní yọ̀ sí? Ṣé báyé ṣe rí yìí dáa ni? Ẹ fà wọn jàgùdà ṣẹlẹ̀ owó ẹni kí wọ́n má kówó ná. Bámúbámú ni wọ́n yó, àwọn ò mọ̀ bóyá ebi ń pè mí rẹ́. Àwọn olubi tí wọ́n ń jẹran gidi tí wọ́n ń fún wa lé egun ẹran jẹ, àwọn èèyàn tó yẹ kórìjà Ṣàngó tájọ tún gbénú ìlú pọ̀. Nǹkan mà dé o láwùjọ Nàìjà, ayé kan gógó, ara ìlú gbẹ̀kan, orúwa lójú, kálukú ló ń fi gbé ta. Ìkàmùdù ti kú sílé, òórùn dé, ó di iṣẹ́ àdúrà. Lójoojúmọ́ lówó ọjà ń gbélé rí, kò sẹ́ni tí ò mọ̀ pé nǹkan ò dán mọ́rán, gbogbo ìlú ò fararọ. Àwọn ọ̀dọ́ jáde ilé ìwé, wọn ò ríṣẹ́, gbogbo ìlú kọ̀jọ̀gbọ̀n. Ọrọ̀ ajé Nàìjíríà ń ta gẹ́gẹ́, náírà ò ní lárí mọ́, ojoojúmọ́ ni dọ́là ń gòkè, kò sẹ́ni tí kò mọ̀ yàtọ̀ nínú kí ìjìpá àtàwọ̀ ẹran. Ìjọba adelé tètè máa bọ̀, gbogbo ọmọ aládé ń retí kẹ́ ẹ wá bá wa sọ̀lú dẹ̀rọ̀. Àwọn ètò amáyérọgbọ lónìrànràn níjọba adelé fẹ́ mú ṣe. Bí wọ́n bá gorí àléfà tán, ọkùnrin gẹ́jà wọn ò ní ṣòfin ìnira. Ìjọba tí gbogbo ọmọ Yorùbá yóò ti lẹ́nu ní ìjọba ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ tí kò ní já wa nítàn mọ́. Tẹnukọ́ tètè bọ̀ọ̀lì kọ́ kẹ́ ẹ kéde rẹ̀ fáráyé. Òpin ti dé bá múnisìn nílẹ̀ Yorùbá, kò sóhun tó dàbí òmìnira. Ọba òkè ti mú gbàdúdùn dé bá gbogbo ọmọ odù tó dá ìwà. Kéku ilé ó gbọ́ kó sọ fún toko pé ẹyẹ kan ń bẹ nílẹ̀ yìí tí ń kọrin Ayédáadé. Ayé ọ̀hún ti dá dọ́dọ̀ ọmọ aládé gbogbo. Òun níjọba adelé fẹ́ fi kalẹ̀ ní kòpẹ́kòpẹ́ la fi ń lọgun pé kí àdán gbọ́ kó lọ rò fó bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, nípele mọ́ nípele mọ́, ká ẹ pakítí mórí kájọ yáyí ìjọba rere, ìjọba Yorùbá. Mi ò jẹ́ purọ́ tàn yín, irọ́ pípa kò béwì mi mu. Ọba òkè kò ní rán mi níṣẹ́ èké, ṣe ló dá mi lójú ṣáká pé ọmọ aládé ti bọ́ sínú ìmọ́lẹ̀. Ọ̀fẹ́ ni gún jẹbọ, ọ̀fẹ́ ní ìgbàlà. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó kìdọ̀ tó jójúlówó lára ètò tíjọba adelé fẹ́ ṣe ni, yàtọ̀ sí gbàrọ̀gùdù ẹ̀kọ́ tí wọ́n ṣe níbòmíì. Láti ilé ẹ̀kọ́ jẹ́lẹ́sìnmi títí tó fi dé fásitì ló máa bá ọ̀fẹ́ dé, tí pèsè iṣẹ́ sì máa wà jáburata, tí kálukú àríṣẹ́ ṣe, tí ìlú á tòrò. Kálukú ló mọ iye tó ń ná bó bá fẹ́ rí dókítà lẹ́ẹ̀kan. Àmọ́ lábẹ́ ìjọba Yorùbá, kò ní sọ̀rọ̀ owó gọbọi. Ìlera ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́ ṣe ṣáájú ni wọ́n ti sọ pé ọ̀fẹ́ nígbàlà. Gbogbo aláboyún kẹ́ máa bítíbitì rẹ̀, àsọkalẹ̀ àǹfààní fún gbogbo àǹtí oníkùn ńlá. Ìjọba adelé ti ṣètò sílẹ̀ fáwọn aláboyún wa gbogbo, tọ́rọ̀ kò ní í le lọ́jọ́ ìkúnlẹ̀. Ètò iṣẹ́ pópónà tó já geere, ara iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ni. Ìjọba adelé kò ní wòsùn kó la títì tí kò ní pẹ́ kú. Wọn kò ní lọ́wọ́ sétò ìdìbò arúmọjẹ. Iná ìlẹ́tíríkì á dúró déédéé, a kò ní mú òkú. Òòṣà bí ọ̀fun kò sí lójúmọ́júmọ́ ní gbẹbọ, ebi kò ní pa àwọn ọmọ Yorùbá mọ́. Oúnjẹ yóò wà lọ́pọ̀ yọ̀kú, yóò wà lọ́pọ̀ yanturu. Ọ̀gbìn lọ́nà ìgbàlódé máa wà nínú ìṣètò. Omi làbùwẹ̀, omi làbùmú, ẹnìkan kì í bómi ṣọ̀tá o. Ìjọba adelé àsìkò yá pọnmi ayọ̀ fọlọ́ǹgbẹ. Omi mímu tó mọ́ gaara, omi lílò tí kò ní dọ̀tí máa wà lásìkò àsìkò. Àdúrà gbogbo wa ní kánílé lórí ìṣètò ilé olówó pákú máa wà láwùjọ Yorùbá.
Ìjọba adelé á ṣàgbékalẹ̀ ìdájọ́ òdodo nítorí bá a ṣe bẹ́rù labọ́mọ ọlọ́lá ò ní lè rẹ́ ọ jẹ torí pé o jẹ́ mẹ̀kúnnù. Ọmọ Yorùbá, a kú ojúlọ́nà o, a kú oríire, Oòduà á gbè wá. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká kọ́wọ́ tìjọba rere tígi tọ̀pẹ́ kóra pọ̀ wọ́n dìgbẹ́ orí dúró tọrùn ó dọ̀tọ̀tọ̀ èèyàn. Ọpẹ́ ló tọ́, ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ fáwọn èèyàn ńlá ayé tọ́ba òkè lò tó jẹ́ kíjọba adelé ó ṣeé ṣe. Àwọn èèyàn tọ́ba Ẹ̀dùmọ̀rè ó bùkún tọ́lá wọn ò ní rẹ̀yìn. Màmá àtàtà, màmá rere ni màmá Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá mua tó pa bambarì láwùjọ, àjànàkú kọjá mórí nǹkan fìrí, aya Abíọ́lá gbayì léèyàn. Mua, ẹni bá ní kó o má bọ̀ ló ní dé bá títí ayé yìí, ohun ayọ̀ ló máa ṣe. Àpadà sí búburú kò ní tọ́ sí ọ, máa dábí ẹdun, máa rò bí òwe. Gbogbo ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ Yorùbá pé kọ́mọ aládé bọ́ lóko ẹrú káyéyẹ gbogbo wa, tẹ̀rítọ́yàyà ni Modúpẹ́ Ọlá fi ń gbọ́. Òun ni agbátẹrù ìjọba Yorùbá tó ń ṣiṣẹ́ takuntakun jálẹ́jáko kọ́mọ aládé lè kúrò nínú ìdè. Aya Abíọ́lá, máa dá gọ̀jọ́ gọ̀jọ́, mua máa dá gọ̀jọ́ gọ̀jọ́. Olúwa ọba ti fún ọ ṣe, àwọn èèyàn tí kò dùn mọ́ nìkan lọ kán ludò láàyè. Ẹ̀yin ọ̀dọ́ àtẹ̀wé àtàgbà, ẹ súnmọ́ bí kẹwàá gbárùkù ti màmá lórí ètò ìjọba adelé tó ń ṣe. Ìlú ìtẹ̀síwájú ni mo à ń lù lọ́wọ́lọ́wọ́, tarúgbó tomidan ẹyẹ jójó àjórẹ̀yìn. Àwọn olórí pípẹ́ bíi tirẹ̀ níbẹ̀ nínú ìgbìmọ̀ ọ̀hún tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń náwó nára fúndẹ̀ra Yorùbá. Olúwa ọba ló rán wọn níṣẹ́, ó kọjá òye ọ̀rọ̀ ńlọ́wọ́ Elédùmarè nínú tó fi ń lọ lẹ́sẹlẹ́sẹ pẹ̀lú ìrọ̀rùn. Pàtàkì ní Black Lion nínú ìgbìmọ̀ olóko tó halẹ̀, ọkùnrin mẹ́ta ni lóògùn àdúgbò ìjì bàbá afẹ́fẹ́ tí ń dági lóko gíwá tó gbàǹkangbì lórí ètò ààbò. Ìjìnlẹ̀ Marcus ní olórí ìgbóhùnsáfẹ́fẹ́ elétò alárinrin asọ̀rọ̀gbayì ní Turkey tó làmìlaka máa sọ̀jìnlẹ̀ afẹ́gbọ́jìnlẹ̀ odù tó pé tí yí gbajúmọ̀ lẹ́wọ́ àlà. Mickey Babs ni mo wò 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 títọ́ fi jálẹ̀tẹ̀ láì fúnra. Mickey Babs ni mo wò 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 tí mo ké láì là. Òun pẹ̀lú Black Lion náà ni wọ́n láàyè ibì kan, wọ́n ń ṣe gudugudu, wọ́n ń ṣe yàyà lórí ètò ààbò. Ẹ bá ní kí bíbí ọmọ Yorùbá, bíbí ire kò ṣeé kúkú fowó rà, bíbí gbayì lóbìnrin, adániwáyé kò ní jẹ́ kó o ṣì wà níwájú ọba odò tó máre. Màmá Àjàkáyé ń kọ́ ara àwọn agbátẹrù òmìnira ọmọ aládé ni. Ó dúró déédéé, ó dúró bí akọni, kì í fẹ́ kí wọ́n dá ẹ̀ Yorùbá, taratara ló fi ń ṣakitiyan kọ́mọ aládé lè gbàdáǹdè. Olórí Àdùkẹ́ ni mo tún fẹ́ kéwì tó yanjú fún. Látọ̀run lèdùmọ̀rẹ́ ti gbé yìí fún màmá, ó gbójú ó gbónu, àwọn àgbàrọ̀ tó mú làákàyè dání lẹ́nu ẹ̀ ló wà. Màmá ṣọ́gúnlẹ̀ ti gúnlẹ̀ ayọ̀, ó ti fakọyọ, apèdè má pe tàná, ọpọlọ ń bẹ, Olúwa ọba ló fi sí ọ lẹ́nu, máa kọ́ máa dámọ̀ lédè. Kú iṣẹ́ ní Famóríyá, àǹtí Becky, kú iṣẹ́ rẹ. Gbogbo ọmọ aládé kí ọ dénúdénú, wọn kí ọ kárakára, àṣeyè ló máa ṣe àṣejèrè, kọ́ba mímọ́ fi resì ọ́ bọ̀. Màmá ní ìkẹ́ ayọ̀ ló ń sọ̀rọ̀ kí kẹ́kẹ́ pamọ́ tí òró lẹ́nu alóyin létè awíkọ́lọ́rọ̀ gbọ́, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe, máa fi gbólóhùn àdìtú ṣe wọ́n ní kàyéfì. Màmá Ọjọ́ra ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣètò ń tò déédéé. Màmá Ọjọ́ra, ìbà ni mo ṣe, ẹ kú iṣẹ́ takuntakun, mo ṣe yín ní sàdánkátà. Bàbá Green for God lára mídíà ló wà, Olúwa ló dìmú tó fi ń ṣiṣẹ́ tó ń ṣọmọ ádámọ̀ ní àhín. Àwọn ló ń ṣètò ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ tá a fi mọ bí à ń rè. Bàbá Ades, mò ń wòran rẹ, ọpọlọ ń bẹ, ìmọ̀ wà. Bàbá àwọn ọmọ ológo dà, bàbá ay, bàbá àwọn ọmọ ológo, ògo wọn kò ní wọ́ọ̀kù. Lb lb olóko ńlá, ẹ ti jagun mólú, ẹ ti jagun ṣẹ́gun, ẹ kú iṣẹ́ òmìnira Yorùbá, ẹ kú àpérò. Àǹtí Bùsùrà, gbogbo yín ni mo kí. Oòduà àgbèyìn lọ́lá Olúwa, ẹ ó dààmú pìtàn nínú ọmọ odù tó dá ìwà. Àǹtí Tèmi jẹ́ mi ò gbàgbé, ta ni ó gbàgbé àgùntàn tó bímọ mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo láti lé lẹ́yìn tí ń fún pàtàkì ránṣẹ́ sókè òkun? Ìtẹ̀síwájú ìgbòmìnira Yorùbá ló jẹ yín lọ́kàn púpọ̀. Àìtètè jí talk show lábẹ́ àsíá Pásítọ̀ Rájí, ẹ kú iṣẹ́ láyè ibẹ̀ yẹn. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́, ẹ ò ní kùnà. Ọ̀nàrẹ́bù Olúṣọlá, mo kí ọ, ẹ kú ètò ìṣèlú, ẹ kú iṣẹ́ òmìnira ọmọ odù tó dá ìwà. Màmá Mẹ́tì Shakira, ẹ ti rí bá ti ṣe, ẹ ti rọ́nà gbégbà, ẹ ti dolóríire. Gbogbo àrà tí ẹ fẹ́ dá nílé ayé yìí, ọmọ aráyé kò ní pa kádàrádà. Ìgbà.
Ọ̀tún TV, bí ẹ bá ṣe ní lóore, ọpẹ́ là ń dú. Ẹkú ètò rere, ètò ọjọ́ Ẹtì tẹ̀ ń ṣe, ó gbayì, ó wáyà mí. Gbogbo ẹ̀yin èèyàn yòókù tí ẹ dúró ti mú à tẹ́ ẹ fẹ́ ká dárúkọ yín, tẹ́ ẹ náwó, ẹ ṣé o. Ojú kò ní tì yín, òmìnira Yorùbá gbè yín, ẹ ò ní mọ̀ nira. Iwájú lóní gọlọgọlọ ń yọ sí, iwájú lójúgun ń gbé, iwájú ni gbogbo yín á máa lọ. Ìgbà tí ìjọba adelé bá gúnlẹ̀ sórí ìtẹ́, wọn ò ní fi yín ṣàwátì. Bí wọ́n bá béèrè wípé ta ló kọrin ewì fétò ìjọba adelé, kẹ́ ẹ sọ pé ọmọ Balógun ni. Èmi lọmọ Balógun Fárúwà tí ń kọrin ewì lẹ́sọ̀ ẹ̀sọ̀.